Bàbá mi, ọba ògo, kí ni n bá fi san oore rẹ, Ọlọ́run nínú àwọn ọ̀run? Mo ní kí ni n bá fi san oore rẹ, bàbá mi àgbàlagbà oyè? Kí ni n bá fi san oore rẹ, Ọlọ́run tí ń jẹ́ mi ní mọ́ ṣe bẹ̀rù. Ó jẹ́ kí n mọ̀ páyọ̀fẹ́ lèmi. Ó jẹ́ kí n mọ̀ pẹ́yìn lójú rẹ lèmi. Bó o ti ń kẹ́ mi, bó o ti ń gẹ̀ mí lójoojúmọ́. Mo ní kí ni n bá fi san oore rẹ, Ọlọ́run tèmi? Àkàìkà tán lóore bàbá mi lórí ayé mi. Àkàìkà tán lóore rẹ lórí ilé mi. Àkàìkà tán lóore rẹ lórí iṣẹ́ mi. Mo ní kí ni n bá fi san oore rẹ, Ọlọ́run àgbàlagbà oyè? Arúgbó ọjọ́, àdàgbà mọ́ tẹ̀ pa, àdàgbà mọ́ pààrọ̀ oyè bàbá mi. Kí ni n bá fi san ọ́ lóore? N ò lẹ́bọ àjírú, n ò lóògùn àjíṣà. Ọpẹ́ ni mo mú wá. Mọ́ṣá ìgbà lọ́wọ́ mi. Ọpẹ́ ni mo mú wá, Ọlọ́run tèmi. Mọ́ṣá ìgbà lọ́wọ́ mi. Ọlọ́run mi, bàbá àgbàlagbà. Bẹ́ẹ̀ ni, mo ní kí ni n bá fi san oore rẹ, Ọlọ́run ìyanu, bó ti ń kẹ́ mi, tó ń gẹ̀ mí lójoojúmọ́. Àwọn bàbá mi olórin kan, wọ́n máa kọrin. Ẹ ní ṣàwò, wọ́n ṣe kọ́. Wọ́n ní, kí ni n bá fi san oore rẹ, Olúwa ọba ògo? Kí ni n bá fi san oore rẹ, Daddy ọba ògo? Ah, ìgbà tó tọ́ mi ń halẹ̀, ìwọ ló pa mí mọ́. Ó jẹ́ kí n mọ̀ páyọ̀fẹ́ lèmi. Kí ni n bá fi san oore bàbá mi? Kí náà ní fi san bí ojú pé kí n mọ̀ dúpẹ́, kí n mọ̀ bá rúbúrúbú níwájú rẹ, kí n mọ̀ gbé ọ̀gá. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lénìí, kí la fẹ́ fi san oore Ọlọ́run? Kí la fẹ́ fi yin bàbá lógo lénìí tó tún jẹ́ àyájọ́ ọjọ́ Kérésìmesì tá à ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, tá à ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn, ọdún tàbí olùgbàlà aráyé. Kí la fẹ́ fi máa yin Ọlọ́run ju pé ká máa sọ pé ẹ ṣé bàbá, ẹ ṣé, a gbé yín ga. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi, ẹ jẹ́ jọ máa yìn, ká jọ máa gbé ga. Kí wọ́n máa fi yẹn kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ sì mọ̀ pé tí ọjọ́ tèní àkànṣe ni, nítorí pé ó jẹ́ ọjọ́ ọdún tàbí olùgbàlà aráyé. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, èdìdí ìfẹ́ aláṣàkẹ́ tiyín gangan gangan. Ṣé ẹ sì rí gbajúgbajà tá jọ sọ̀rọ̀ lénìí? Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ńgbà bá tó àsìkò ń mojú wọn wá, ẹ ó sì rí. Kí ni ọ̀rọ̀ ìyànjú tá a máa gbára wa lénìí? Òun ni pé ẹ sì jẹ́ ó sì kún fún ayọ̀. Ọ̀rọ̀ ìyànjú tí mo mú wá lénìí nìyẹn. Kún fún ayọ̀, kún fún ìdùnnú, kún fún orin tuntun. Ẹ mọ̀ pé, kí ni wàá ń dùn mí nú? À, mẹ́wàá ń dùn, mẹ́wàá yẹ kó dùn ọ́ nù. Ògbólógbòó ọdún 2020, kòró dé, kòró lọ. Wọ́n tún pè kan ní EndSARS, ó milẹ̀ tìtìtìtìtì. Ṣùgbọ́n ìwọ sì wà láyé, o wà láàyè. Kí lo ò ní dúpẹ́ fún? Ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ pé, mi ì rókò èkó pa, ìyìn rádìyẹ pa fún àwọn ọmọ mi, ìní 6,000, ìní 7,000, ìní 10,000 tí ń fi rè ra adìyẹ. O sì dúpẹ́ wípé o bá wọn ṣe ọdún kérésì tọdún tó kọjá. Ìwọ náà sì tún ṣe ọdún kérésì tèní. Ẹ rí pé ọpẹ́ náà ló yẹ Elédùmarè, bàbá àgbàlagbà arúgbó ọjọ́. Ẹ jẹ́ a kún fún ayọ̀. Ẹ jẹ́ a kún fún ayọ̀, ká kún fún orin ọpẹ́, kí gbogbo orin ọpẹ́ kó gba ẹnu wa kan. Wípé ojú wa ti ẹ̀rọ dún. Bó ò bá láṣọ ọdún, o sì mú èyí tó o ti wọ̀ tẹ́lẹ̀, kó fẹ̀gẹ́ dùn, kó gbé sọ́rùn.
Bó bá rówó ra aṣọ ọdún fún àwọn ọmọ rẹ, bó bá dọdún tó ń bọ̀, ó rà. Ó ra èyí tó tún dáa fún wọn. Má torí ìyẹn lọ kárí sọ. Bó bá rówó pèkú Èkó tó rówó pa ṣíkìnì, má torí ẹ̀ kárí sọ. Kún fún ayọ̀, kún fún ìdùnnú. Kó o sì nígbàgbọ́ pé ọdún tó ń bọ̀ á tún dáa ju báyìí lọ. Bá ti ń ṣe àyájọ́ ọjọ́ Kérésì, ọdún Kérésì lénìí, ẹ jẹ́ á kún fún ayọ̀, ẹ jẹ́ inú wa ó dùn. Ká yin Ọlọ́run lógo nítorí pé ẹ̀mí wa tún rọjò ọdún. Eléyìí náà tọ́pẹ́, ó sì tún ju ọpẹ́ lọ. O ò sí nílé ìwòsàn, o ò sí níbi wọ́n ti ń fẹ́ gba fún ọ lóúnjẹ. Ṣé ìyẹn ò tó? Ó tọ́pẹ́. O sì sùn lóòrọ̀ èní, o sì jí láyọ̀. Ó tọ́pẹ́ o. Ẹ jẹ́ á máa kọrin ọpẹ́, ká mú orin ọpẹ́ sẹ́nu, ká máa yin Ọlọ́run alààyè. Kẹ́ ẹ máa kọrin pé Kérésìmesì ló máa dé o. Ẹ̀yin ènìyàn, ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀ kẹ́ ẹ fi jó sí. Ẹ yọ̀, ẹ bẹ̀rẹ̀ kẹ́ ẹ fi jó sí o. Àwọn nígbà wa mọ̀ ń dàgbà, wọ́n kọrin kan wọ́n ní "Jingle the bell, shouting for joy, clapping your hands." Èbó wọ́n fi kọ̀yún. Ń túmọ̀ ẹ̀, ẹni bá ṣe èbó nílẹ̀ àná náà ni ó túmọ̀ ẹ̀. Wọ́n ní "A saviour is born." Ó túmọ̀ sí pé jingle the bell, kó o pàtẹ́wọ́, kó o fò fáyọ̀ nítorí a ti bí olùgbàlà aráyé. Bẹ́ẹ̀ ni, a ti bí i fún wa. Ẹ jẹ́ ká kún fún ayọ̀, ká kún fún ọpẹ́, gbogbo nǹkan tó bá dàbí pé kò tó, ó sì ń bọ̀ wá ṣẹ́kù láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn, kí n rè fi ẹsẹ̀ rajó ká tún yin Ọlọ́run lénìí díẹ̀ sí i. Nígbà tí n bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ máa dé. Àwọn eléyìí, àwọn eléyìí, ẹ mọ̀ jẹ́ ń bẹ́ẹ̀. Ẹ̀yin ṣáà ṣe kíní kan, ẹ̀yin ẹ jókòó kí ẹ lè rí ojú wọn nígbà wọ́n bá dé. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tẹ̀yìn. Kó tó di pé a lọ sílé agbára tí mo lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Mo sọ fún yín pé tí n bá fi máa padà dé, èmi àti àwọn gbajúgbajà, àwọn ọ̀tọ̀kùlúùlú. Ọ̀kan gbòógì lára wọn náà lájọ máa padà. Wọ́n sì ti wá wà níkàlẹ̀ báyìí, wọ́n ti wà ní digbí. Ẹ pé mo ti mú ìlérí tèmi, mo ti mú ṣẹ. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ mà.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ mà.
Àlejò mi wọ́n wá ṣe bí ẹni pé wọ́n máa ń tijú, wọ́n dẹ̀ kí ń tijú. Gbogbo ilé ńkọ́ mà?
A dúpẹ́, everybody wà okay. Ẹ̀yin ńkọ́ mà?
Ah, Olúwa ṣeun.
Gbogbo ńkọ́?
Olúwa ṣeun. A wà lálàáfíà. Gbogbo Kaftan Television Yorùbá gan, wọ́n wà lálàáfíà. Olúwa ṣeun.
Ọpẹ́ ní f'Ọlọ́run.
Ah, ah, kí n, ẹ jẹ́ n ṣèbó. Ṣé ẹ permit mi kí n ṣèbó?
Yes,
Kí n sọ pé, "Why so cute?"
Thank you. You're looking beautiful. So, so beautiful.
Aya, okay
Everly beautiful.
Ẹ sọ bẹ́ẹ̀.
Always beautiful.
Ẹ wí bẹ́ẹ̀. Mo ti gbà bẹ́ẹ̀. Ẹ̀yin ará ilé, ó dàbí eré, ó dàbí àwàdà. Àlejò mi, wọ́n ti wà níkàlẹ̀. Wọ́n ti wà ní digbí báyìí, ẹ sì ti rí ojú wọn. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara tiyín fún àwọn ará ilé.
Ẹ káàárọ̀ nílé o. Ṣé dáadáa lẹ wà?
Dáadáa ni.
Orúkọ mi ni Jùmọ̀kẹ́ Ọmọ́tọ́ṣọ̀. Ọmọ, kí ni kí n tún sọ náà?
Ọ̀yá ọmọ, ọ̀yá.
Ọmọ bíbí inú nílé Kòkúmọ́.
Ní ìlú
Akọrin ní ìlú Abẹ́òkúta.
Ah, tẹ̀sẹ̀ wá rí ọmọ Abẹ́òkúta. Mo fẹ́ lè sọ pé ẹ jọ̀ọ́, ṣé crossbreed ni? Ká ní kì í ṣe pé ṣe lẹ sọ pé orúkọ yín ni Jùmọ̀kẹ́ ni. Mo ti ń retí kẹ́ máa kẹ́ sọ pé orúkọ mi ni Beyonce.
Irọ́ o, irọ́ o.
Ẹ̀hẹn, ẹ ti rí pé ọmọ Yorùbá.
Ọmọ Yorùbá ni mí.
Àtàtà náà ni àwọn eléyìí. Irú iṣẹ́ wo ni?
Akọrin ẹ̀mí, akọrin ẹ̀mí, akọrin ẹ̀mí ni mí. Ah, mo fẹ́ sọ òyìnbó, but ẹ ti warn mi.
Mo ti warn yín pé Kaftan Television Yorùbá ni wọ́n máa ń pè
bí. Akọrin ẹ̀mí ni mí. Mo dẹ̀ tún máa ń ta, mo máa ń ṣe, mo máa ń yíwọ́ padà.
Oríṣiríṣi.
Àbí?
Kí ni àwọn ẹ̀ ń yíwọ́ padà á ti mọ̀. Ẹ kí lẹ̀ ń tà? Ẹ̀sán tẹ̀ ń tà fún wa.
Mo máa ń taṣọ, mo máa ń ta àwọn nǹkan tí àwọn obìnrin máa ń wọ̀. Yes, sir.
Ó tiẹ̀ ti dáa.
Yes, ma.
Ó ti dáa. Ẹ ó dáa. Èmi àti yín àmọ́ sọ eléyìí tó kù nípa ẹ̀yún ní ẹ̀yìn ìsìn. Ẹni akọrin ẹ̀mí.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni ma.
Tún jẹ́ oníṣòwò.
Oníṣòwò, Yorùbá yẹn ni ẹ.
Pàtàkì. Òun lẹ̀ ń wá.
Oníṣòwò.
Oníṣòwò tó rẹwà, ẹ fi yẹn sí.
Ah, ẹ ṣé ma, it's a compliment.
Àwa máa dúró, a yìí máa sọ̀rọ̀ nípa ìṣòwò tìyín náà. Ṣùgbọ́n máa kọ́kọ́ sọ̀rọ̀ nípa iṣẹ́ orin ẹ̀mí tẹ́ ẹ yàn láàyò, torí pé a mọ̀ pé ọ̀kan gbòógì lára àwọn gbajúgbajà olórin ẹ̀mí tilẹ̀ yìí tí Ọlọ́run ń gbà fún lọ́wọ́lọ́wọ́, tí ó sì máa gbà fún ọ̀kan gbòógì lára wọn náà nìyín. Ó ti tó ìgbà wo tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ó ti tó ọdún 9 báyìí tí mo bẹ̀rẹ̀ pé mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọrin gangan.
Tẹ́ ẹ mú bí iṣẹ́.
Tí mo mú bí iṣẹ́, and that was in 2011. So ó ti tó, tó bá máa fi di December 31st, ó máa pé ọdún 9 tí mo ti bẹ̀rẹ̀.
2011. Á pé ọdún 9 gbáko gbáko. Ní eléyìí tẹ́ wá bẹ̀rẹ̀, tàbí kí n wá sọ wípé kí gan ló sún yín, torí a mọ̀ pé ẹ ti mọ̀ ń kọrin láti inú mọ́ mi. Mọ́ mi bá jùpá báyìí nígbà ẹ wà nínú oyún, ẹ̀ ń kọrin nu. Kí ni nǹkan tó wá sún yín tẹ́ fi wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí tẹ́ ẹ mú gẹ́gẹ́ bí iṣẹ́?
Okay, wọ́n bí mi sílé orin. Bàbá tó bí mi àti ìyá mi orin ló ń kọ. Bàbá mi máa ń kọ jùjú nígbà yẹn. Then ìyá mi ń kọ waka gospel, gospel waka. Àwọn èèyàn ń pè waka gospel. So, ẹ mọ̀, mo ní àǹfààní kí n gbọ́ tẹnu daddy mi, gbọ́ titi ìyá mi. So, tí a bá fẹ́ jẹun, orin la fi ń jẹun. Tí a bá ṣẹ̀, orin ló máa fi bá wa wí. So orin yẹn ti wọ ara mi. But ìgbà, èmi ò mọ̀ pé èmi máa kọrin nígbà tí mo kéré dáadáa. But ìgbà tí mo ti wá ń dé bí age 13, 14 ni mo ti ń rí lójú oorun ni mo ti ń rí,
Ẹ ti ń rí Rara yín, ẹ ti ń rí súrà yẹn.
àmì. Àmì pé màá kọrin. So ìgbà tí mo dàgbà, tí mo wà ní age 18 ló wá yé mi kété dáadáa lójú àlá tí Ọlọ́run á sọ fún mi, màá ríra mi tí mò ń kọrin níbi tí èrò ti pọ̀, tí èrò pọ̀ gan, tí màá kọrin toríṣiríṣi á dẹ̀ máa ṣẹlẹ̀.
Tí pọ̀.
Bí èmi dẹ̀, èmi fúnra ara mi, èmi dẹ̀ fẹ́ ta ọjà ni, mo fẹ́ ṣòwò ni, nǹkan tó wù mí kí n ṣe nìyẹn. Mo máa ń sọ gan láàárín àwọn tèmi pé tí ó bá ṣe pé mò ń ṣe gospel music ni, I for worry o. Because bí èmi ṣe fẹ́ lọ sí Turkey, tí mo ṣe fẹ́ lọ ra aṣọ, mo fẹ́ lọ sí UK lọ ra aṣọ, mo fẹ́ lọ China lọ ra jewelry, òun ló wà lórí tèmi.
Fẹ́ lọ Dubai.
Though mo mọ̀ pé mo mọ orin kọ, but kò ń ṣe bí ká wá mú láàyò. But then nǹkan tó Ọlọ́run á pè mí ní, á pè mí ní kò ń ṣàyàbá. Torí tó bá jẹ́ àyàbá, kò ń ṣe nǹkan tó jẹ́ pé tá bá jí mi tó wù mí ṣe látọkàn mi. But then we thank God for the Spirit of God. Fún ẹ̀mí mímọ́, ó fi rọrùn, ó fi rọrùn, ó dẹ̀ fi ìfẹ́, ó fi ibi tó ń mú mi lọ hàn mí.
Ó jẹ́ kó rọrùn fún yín, fi rọ̀ yín lọ́rùn.
Ó ń fi bí mo ṣe máa rìn hàn mí. Ó dẹ̀ ní ìlérí tó dẹ̀ ti ń fulfill ẹ̀ díẹ̀, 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 díẹ̀ tí mo dẹ̀ ń rí pé wọ́n máa sọ pé ẹni tó bá bọ́ Ọlọ́run ṣòwò kò ní pàdánù.
Kì í pàdánù.
So bó ṣe jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́ nìyẹn.
Abọ́lọ́run ṣòwò kì í pàdánù.
Kò ní pàdánù.
Ẹ ṣẹ̀ sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Ẹ ní mummy yín, àwọn ń kọ wákà. Bàámi, àwọn ń kọ Jùjú.
Jùjú.
Tí àwọn méjèèjì tí wọ́n sì wà ní orí ilẹ̀ alààyè?
Àwọn méjèèjì wọ́n ti lọ bá Ọlọ́run. Mummy lọ bá Ọlọ́run ní 2006. Then daddy lọ bá Ọlọ́run ní 2016.
Ah, kò ní kò pẹ́ kò pẹ́, bí ọdún 4 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè rántí ìkan lára?
2014.
2014, bí ọdún 6 nìyẹn.
Daddy, Ọdún 6.
Ṣé ẹ lè rántí ìkan ní ara orin bàámi?
Bàámi. Ṣé ẹ rí, nígbà yẹn daddy wa máa ń ṣe nǹkan kan fún wa tó wá ń yé mi nísìnyí. Wọ́n ń kọrin nílé. Àfọ̀ àwọn, in fact, mo rántí àbígbẹ̀yìn wa.
Àfi lágbo lágbo.
tó máa lọ ń gbé guitar wọn, tó máa ń play ẹ̀, àbí tó máa lọ mú cassette tí wọ́n bá record níbi tí wọ́n ti ṣeré. Ẹ mọ̀ pé eré ló máa ń pè.
Bẹ́ẹ̀ ni, tó lọ ṣeré ni.
Cassette tó bá record níbi tí wọ́n ti ṣeré, tí yẹn bá mú tó máa kọ́ sí yẹn, producer nìyẹn sìn náà. But kékeré nìyẹn náà ti like orin mi àti ẹnìkan náà lẹ́jọ́ ń ṣorin. So tó bá mú, tó bá ń play ẹ̀, wọ́n máa nà án, wọ́n máa gbà lọ́wọ́ ẹ̀, wọ́n máa nà án. Páwọn ò fẹ́ kó gbọ́. Ṣé understand? Because of the things, maybe àwọn nǹkan tó ń sọ tó yẹ kí a gbọ́. So mi ò lè really ní pé mo mọ orin daddy mi. Ó nígbà kan náà tí wọ́n yà ó, táwọn náà fẹ́ máa kọ gospel, tí wọ́n ṣe album, kìkìdá hymn ló kún bẹ́ẹ̀. Ẹ understand? Ìgbà tó dẹ̀ yá tí daddy mi rí pé ìyẹn ò ṣọ̀nà tàwọn, wọ́n tún gbà sí jùjú wọn padà. Ṣé understand? So mi lè really rántí àwọn orin tí daddy mi kọ.
Tí ó yá tí mummy
Ah, tí màámi gan lèmi náà kọ sìn, ó yẹ kẹ́yìn náà mọ̀. Most of her songs so that tí màá sùn lójú oorun tí wọ́n á tún rán mi létí. Èmi ìta tí màá kàn rántí, tí màá need àti pé àwọn ẹ̀gbọ́n mi pé kán kọ́ mi tí n bá ti mọ̀ dáadáa.
Dáadáa.
Mo dẹ̀ rí pé àwọn orin wọn yẹn, àwọn orin tó mi fi ìfẹ́ sọ ní òyìnbó.
English, àwọn orin tó ní ìmísí, heavy.
tó ní Tó wúwo, tó Heavy.
wúwo.
Kò ń ṣàwọn orin tí èèyàn kan lè so òun náà ni mo máa ń kọ. In fact, tí n bá lọ minister, 70% orin mummy mi ni máa ń kọ, 30% ló máa jẹ́ tèmi. Àwọn orin tèmi fúnra mi wọ́n wà nínú tí mo ti release o. But tí n bá lọ, mo máa ń rí bí àwọn èèyàn ṣe máa ń túraká.
Torí mo sì fẹ́ lọ síbẹ̀ náà wípé a mọ di Jùmọ̀kẹ́ sí àwọn eléèbó tí wọ́n máa ń ṣe tàkasúfèé. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a ti rí ju Jùmọ̀kẹ́ títí ń padà lé. Bẹ́ẹ̀ bá rí di Jùmọ̀kẹ́ sí ẹ̀gbọ́n tí wọ́n ń kọ wákà, tí wọ́n ń kọ ìbílẹ̀. A sì máa sọ̀rọ̀ tó pọ̀. Di Jùmọ̀kẹ́, a máa sọ̀rọ̀ nípa ìyẹn. A fẹ́ lọ sílé agbára báyìí, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó. Mo wá fẹ́ fún yín ní àǹfààní láti fún wa ní àwo kan tá a máa lọ wò bóyá lára àwọn àwo orin tiyín.
Láwọn orin tèmi? Ok, ẹ jẹ́ ká wo You Do Well.
You Do Well.
Mo ṣe yẹn ní 2018. Ṣé 2018?
Yóò ti tó bá ọ̀nà.
Yóò ti tó 2018 tá a ṣe. 2018 ni. Àwa ṣe fídíò 2009 yìí náà.
Ẹ rí ojú olóòtú ètò ìjíròrò òwúrọ̀ nínú orin òun You Do Well láti ọwọ́ àlejò mi.
Ẹ rí.
Ẹ ká lọ sókè lọ́hùn, ká lọ fi orin náà ká fi ẹsẹ̀ rajó. Tá a bá fi máa padà dé, èmi àti àlejò mi á wà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń jíròrò nìṣó. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àti yín pẹ̀lú ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́ Aláṣàkẹ́ tìyín gangan. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀, mo tún ní àwọn kíni, àwọn àlejò ọmọlátọrọ orin làbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun ma.
Ṣé ẹ̀ ń gbádùn ara yín lórí ètò pẹ̀lú mi?
In fact.
Mo dẹ̀ ṣe yín lálejò.
Ẹ ṣé ma, thank you.
Something you ẹ fẹ́, ẹ fẹ́.
Mo máa mú o, ah, it's for me, mo máa mú, máa make sure pé mo mú. But mo fẹ́ ká ṣiṣẹ́ tá a bá wá síbí náà.
Ẹ fẹ́ ká máa be calming down. Ẹhẹ́n, à ń sọ nǹkan kan kó tó di pé a lọ sí ilé agbára. Wípé a mọ̀ di Jùmọ̀kẹ́ sí àwọn tó máa ń kọ tàkasúfèé. Wọ́n like láti máa kọrin èbó, bí ká kọ classical, bí ká kọ. Ṣùgbọ́n ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ṣé mo ṣe dáadáa? Ẹ mọ́ bínú, irú èyí ò mé mi là. Irú ká máa ṣe kò mé mi là. Ẹ mọ́ bínú. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a wá rí i pé ẹ ti bẹ̀rẹ̀ sí, tí a bá rí fọ́nrán di Jùmọ̀kẹ́, a máa rí tí wọ́n máa sọ pé, "Kíní kan, kíní kan, ẹ̀yin majority rà pé kí ni ṣógun láyé ni, kí ló dé gan-an? Ẹ fi kíní ilẹ̀ fáwa tá a mọ̀ pé n tá à ń kọ rè ká kú máa kọ́ ǹsò." Kí ni ó ṣẹlẹ̀ tí di Jùmọ̀kẹ́ fi padà sí ní máa kọ àwọn orin ìbílẹ̀ bíi wákà bí nǹkan kan?
Ok, lákọ̀ọ́kọ́, màá need àti sọ fún yín. Ṣé rí di Jùmọ̀kẹ́ yẹn? Instagram handle nìkan ni o.
Ó dáa.
Jùmọ̀kẹ́ gangan.
Jùmọ̀kẹ́ gangan ní stage name yín.
Ní stage name mi.
Ó dáa.
Then question tẹ́ ẹ béèrè, ṣé rí, mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan pé tí n bá sùn, máa lálàá.
Mummy mi á máa rán mi létí àwọn orin kan, àbí kí n kàn kọrin jáde látojú àlá. Bí lọ́jọ́ kan, mo kọ "Yóò ṣe é ṣe, àdúrà ló máa gbà. Yóò ṣe é ṣe, àdúrà ló máa gbà. Àṣé tí ò sí f'Olúwa, àṣé tí ò sí fẹ́ni tó bá ń gbàdúrà. Yóò ṣe é ṣe, àdúrà ló máa gbà." Mo wá kọ jáde lójú oorun. Mo wá jí. Ah, mo wá rántí pé ìyá mi ló máa ń kọrin yẹn. Kò ń ṣe pé bí kí èèyàn kọ jáde lójú oorun pẹ̀lú àlá o. But ẹ mọ̀ kẹ́ ẹ jí kí orin yẹn máa play lórí yín. Mo wá kọ síta, mo ṣe rí pé throughout that day, mo kàn kọ́lẹ̀ ni. Then another time náà, mo kàn lè sùn kí ìyá mi bí pé normal bí pọ́n ṣe wà. Kọ́ wá ní àwọn olórin kan tí mo fẹ́ kọ ẹ̀, kán tún kọ́ mi. In fact, àwọn ẹ̀gbọ́n mi gan máa ń wonder pé kí ló ṣe rántí àwọn orin, kí ló ṣe rántí àwọn orin yìí, because I was quite young ìgbà tó ń ṣe gbogbo àwọn album yẹn, so it's not something that I can still remember. So mo kàn wò pé ọjọ́ kan mo wá lọ sí ministration lọ́jọ́ yẹn, àǹtí, mo bá àǹtí Yétúndé Ààrẹ pàdé ńbẹ̀. No, alákọ̀ọ́kọ́ tí máa kọ́kọ́ kọ́kọ́ nìyẹn o. There were several other times, but that particular day was, ẹ má bínú, mo ti ń sọ òyìnbó. Ọjọ́ yẹn gangan ló yé mi pé nǹkan tọ́lọ́run fẹ́ kí n ṣe nìyẹn. So mo kàn dórí stage ni mo kọrin. Mo wá rí i pé ńgbà tí mo wá gbé ẹnu lé Jésù Kristi lẹ́ni tó Ọlọ́run rán, ah, everywhere túká. Then àtàwọn míì tí mo tún kọ, wọ́n fi jó mi bàbá pẹ̀lú àtẹ́wọ́.
Ẹ tiẹ̀ kọ yún fún wa lórí ètò lẹ́nu.
Mo ṣáà rí tí gbogbo èèyàn ní, ah, ìgbà tá a dẹ̀ ń ṣe rehearsal, orin yẹn ń wá, orin tí mo ṣe rehearsal pẹ̀lú àwọn team, orin yẹn ń wá, orin yẹn ń wá. Mo wá ní okay, jẹ́ kí n fi sí, jẹ́ ká kàn fi sí àárín ẹ̀, jẹ́ ká kàn fi, tí n bá kọ You Do Well tán, tí n bá kọ Títí Láé tán, ká kàn fi sí. Ìyẹn gangan ni mo wá rí báwọn èèyàn ṣe respond sí. Àtìgbà mo ti mọ̀ pé bọ́lọ́run bá dẹ̀ ń báyàn sọ̀rọ̀ tétí ẹ̀ dẹ̀ di. Ara ẹ̀ ló fi ń kó bá, ara ẹ̀ ló ń ṣe. Torí kò sí nǹkan tọ́lọ́run fẹ́ fi wákà ṣe.
Bẹ́ẹ̀ni.
So àtìgbà yẹn, bí wọ́n pè mí kí n lọ kọrin, ìgbà kan tí mo là ní ọdún tó kọjá, tí mo lọ kọrin ní City FM, tí gbogbo àwọn olórin ńlá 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 wà, tèmi bọ́ síbẹ̀ tí mo kọ wákà tèmi. In fact, ó dá, ó yọ mí sọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
And then mo dẹ̀ máa make sure pé mo kọ àwọn orin tèmi náà, kó má dàbí pé wákà lélẹ́yìí nìkan mọ̀ kọ. So tí bá kọrin mi, in fact, mo ti wà ní oyún ọmọ mi ti kejì tí mo kọ́kọ́ kọ orin mi Títí Láé, tí a run gbogbo scales tá a mọ̀ àti gbogbo nǹkan tá a ti kọ́ ńgbà tá a kéré, gbogbo àwọn tẹ́ sọ yẹn, tá a ṣe, ìgbà tá a ṣe tán, tí mo bọ́ sí di wákà, àwọn èèyàn wá shock pé, "Ladies and gentlemen, kí ló ń ṣẹlẹ̀ níbí? Ṣé same person rèé?" So when mo wá realize pé tí Ọlọ́run bá ń plan life wa fún wa, ó mọ nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
I've since hands off. Máa ń sọ fáwọn èèyàn pé bí mo ṣe wà yìí o, èmi ò ní ọkàn mi. I mean, mi ò mọ mi fẹ́ sọ Yorùbá.
Bẹ́ẹ̀ náà ni.
I don't have a mind of my own.
Ẹ ti sọ dáadáa.
Mi ò ní ọkàn tèmi. Bí mi ṣe wà yìí, wọ́n máa ń kọ́ mi ni. Pé tọ́ bá ní wọ́n ń kọ́ ẹ, wọ́n ń kọ́ ẹ, wọ́n ń kọ́ ẹ, wọ́n ń kọ́ mi ni. Àwọn tó dẹ̀ ń kọ́ mi, wọ́n ń ṣe àwọn tá a lè fojú rí. Àwọn tó ń kọ́ mi, wọ́n wà lẹ́yìn mi, wọ́n máa sọ fún mi ní nǹkan tó máa ṣe. So when you walk with the Lord in the light of his word, what a glory he sheds on our way. Bó wọn ò gbé máa gbé ìwé kó plan, èmi tiẹ̀ like máa plan báyìí. Máa ń gbé ìwé kiri ni. Bó wọn kí n kọ́, kí n kọ́ látàárọ̀ dalẹ́, nǹkan tọ́lọ́run máa ṣe, nǹkan tọ́lọ́run fẹ́ ṣe ní life ẹ, ó lè má gba planning ẹyọ kan, ṣáà gbọ́ràn.
Òun ló máa Gbọ́ràn.
So since that time till today, in fact, I'd prefer to sing waka. Èmi gan máa wá ń love ẹ̀. Torí mo máa ń like bí àwọn èèyàn ṣe máa ń wò mí pé ṣé ẹni yìí ló ń kọrin àbí nǹkan tó ń kọrin wà lẹ́yìn ẹ̀.
Ó máa dàbí two different identities.
It is always confusing and I like it.
Ẹni bá wojú yín tó ṣe rekete ńgbẹ́ wá ṣe. Wọ́n fi jó mi ọkọ̀ akínni.
Wọ́n fi jó mi bàbá pẹ̀lú àtẹ́wọ́.
Ó yá, ẹ tẹ̀, ó yá, ẹ ka wákà díẹ̀ fún wa ká tó tẹ̀síwájú náà lọ tẹ̀ ń sọ. Nìṣó ká tiẹ̀.
A jọ máa kọ́ ni o.
Ó yá, ní mọ̀
So tí mi bá ní pé, ó yá, ẹ jẹ́ ká yìn Jésù, ká fìyìn fún Olúwa, òun lọ́ba tó rà wá padà. Ìyẹn sọ pé Jésù ó máa kú iṣẹ́, ó ṣé o. Jésù ó máa kú iṣẹ́ o. Jésù ó máa kú iṣẹ́.
Ń gbèrín, ń gbèrín, ń gbèrín.
Ṣé rí bẹ́ẹ̀ yẹn?
Ń gbèrín.
Ó yá, ẹ jẹ́ ká yìn Jésù, ká fìyìn fún Olúwa, òun lọ́ba tó gbà wá là o. Jésù ó máa kú iṣẹ́. Ẹ ṣé o. Jésù ó máa kú iṣẹ́ o. Jésù ó máa kú iṣẹ́. Ṣé rí pé ẹ̀yin náà ti, ẹ ti wọ family wa
nìyẹn. Tán torí Torí ẹ̀dá ẹ̀mí sínú.
She understand? So tí n bá ti kọ́ bẹ́ẹ̀ yẹn, it's something that everybody can relate to. Ó ṣàwọn àgbàlagbà tó yẹ kó ti rẹ̀ wọ́n, tó wọ́n wá sí, wọ́n jàjà manage wá sí church, tó wọ́n ń kọ, ah, wọ́n máa wà lost o. So mo ti rí pé tí n bá kọ eléyìí,
Wọ́n ti ẹ̀gbọ́n tẹ̀ ń fẹ́ yín wí. Wọ́n gbọ́ n tó fẹ́ gbọ́ gangan.
Ẹlòmíì lè kọ́ kan gbọ́, but since tó yẹ pé nǹkan tó lọ́n fẹ́ kí n kọ nìyẹn, bí n bá lọ kọ nǹkan mi tí mi wáyà sí rárá rárá, wọn ò ní gbọ́ mi o. That's why a friend of mine will say pé grace nǹkan míì táwa máa ṣe tọ́lọ́ máa punish wa fún, ẹlòmíì lè ṣe kó mú jẹ.
Kó mú jẹ.
Ẹhẹn. So bó ṣe rí nìyẹn, sis.
Ẹ à ń gbọ́ bí àlejò mi, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kọ wákà láti bí oní. Ẹ máa ṣe kọ Lára Títí Láì fún wa.
No problem.
A máa ṣì gbọ́ Lára Títí Láì lórí ètò lẹ́nu, ṣùgbọ́n wọ́n ti ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún wa. Mo sì fẹ́ ká mú ẹyọ kan tàbí méjì yìí dání bẹ̀ ká tó tẹ̀síwájú pẹ̀lú wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa, Ọlọ́run arìn á ní lọ máa ta ice water, lọ máa ta ice water. Á sọ pé my own caliber, my own this, my own that, ice water, èmi graduate. Ọlọ́run ó pè lọ́ máa ta pọ̀nmọ́ Ìjẹ̀bú. Ìdí pọ̀nmọ́ Ìjẹ̀bú ni wọ́n ti mọ ọmọ ẹ l'Amẹ́ríkà. Ẹgbẹ́ a whole of me, èmi bí mo ṣe tó yìí. Irú ẹ̀ ni àlejò mi ń sọ lórí ètò lẹ́nu ìsìn. Àwọn ò pé, ah, èmi tí mo mọ èbó sọ, tí èbó ń yọ̀ lẹ́nu mi báyìí, wà lọ́mọ nǹkan wákà, nǹkan wákà o. Ah, Ọlọ́run já bá mi rò dáadáa. Ṣùgbọ́n àwọn tètè gbọ́ràn. Ọ̀pọ̀lọpọ̀ wa ta wà nílé, à gbọ́ràn. Òun ló máa ń jẹ́ ká struggle, ká ṣe wàhálà, ká tó lè rí ẹ, ká tó lè débi ògo. Ẹ jẹ́ ká mú ẹyọ kan yẹn dání. Ó lè dàbí eré, ó lè dàbí pé à ń jìròrò. Ṣùgbọ́n bá a ṣe ń jìròrò yẹn, jẹ́ ká máa mú eléyìí tó bá ti ń kọjú sí wa ńbẹ̀, ká máa mú dání. Àlejò mi, ní ìdí iṣẹ́ orin ẹ̀mí láti bí ọdún 9 sí àsìkò yìí, tẹ́ ẹ dẹ̀ jẹ́ ìyàwó ilé, báwo lẹ ṣe ń yí mọ́?
Bẹ́ẹ̀ni ma. In fact, mo like topic yìí gan. Torí ẹ má jẹ́ ń tàn yín. The race is not for the swift. Mi mọ̀ bí mo ṣe like máa ka Yorùbá Bible tó.
Kì í ṣe nípa ipá ni wọ́n pè tàbí agbára.
Kì í ṣe nípa ipá àbí nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi lolúwa àwọn ọmọ ogun rí ló wí.
Bẹ́ẹ̀ni, by my spirit.
Èmi náà máa ń jókòó, mo máa ń sọ pé báwo mo ṣe ń ṣe pẹ̀lú ọmọ méjì. Wọ́n tiẹ̀ tó pé méjì gan gbà tó jẹ́ pé ọ̀kan ni. Òye a máa ṣe ìyàwó lé. But to the glory of God, ọkọ tí mo fẹ́ kì í ṣe ọkọ tó máa lóhùn ò mọ bó ṣe ń dáná àbí òun ò mọ bó ṣe ń tún lè ṣe. Torí nígbà míì I have to be factual. I have to be
Bẹ́ẹ̀ni, ó dà bẹ́ẹ̀ kí àwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ ni.
Torí mi ò ṣe superwoman. Ah, mi ò dẹ̀ ṣe strong woman. Àwọn tó máa ń sọ strong woman yẹn máa fi ń jẹ wọ́n níyà gan. Mi ò ń ṣe strong woman, I'm fragile.
Ẹni ṣe strong woman gan ò fẹ́ ṣe strong woman mọ́.
I need to be relaxed.
Kò easy.
I need to relax and be taken care of.
Bẹ́ẹ̀ ni o.
Yes.
Ọmọ tọ́jú yín dáadáa.
Most times tí n bá ti lọ kọrin tí ó ti rẹ̀ mí, daddy wa ti jí. Ìgbà míì wá tí ẹjọ́ máa ń lọ ni, most of the times wọ́n máa ń tẹ̀lé mi lọ. And he is a professional. Àwọn ò tiẹ̀ sí ní line tiwa rárá. White collar shirt, suit ni.
Ni wọ́n wọ̀.
But so most of the times tó yẹ pé orin mi bọ́ sí, administration bọ́ sí ìrọ̀lẹ́, wọ́n máa tẹ̀lé mi. Wọ́n á tẹ̀ ní káwọn drive, kí n má worry, káwọn gbé mọ́tò táwọn. Bá a lọ, tá a bá dé, a jọ lọ ní o. Tí n bá sùn tó ti rẹ̀ mí tí mò ń hanrun, tó bá àwọn láti jí láàárọ̀ ọjọ́ kejì, wọ́n á ti take care àwọn ọmọ. Wọ́n á ti, ìgbà ká tó ní nanny rárá, wọ́n á ti take care àwọn ọmọ, wọ́n á ti get wọn ready for the day, wọ́n á ti get wọn ready for school. But then ìyẹn ò take away my role as a woman.
Bẹ́ẹ̀ni.
Because it's still as difficult as when I don't even have a support.
Ẹ mú sùúrù, ọ̀rọ̀ tá a fẹ́ gbẹ́nu lé yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ nípa ẹ̀ ní. Wọ́n ní pé ìyẹn ò tí ì sọ pé káwọn má jẹ́ obìnrin mọ́ nínú ilé. Àlejò mi, mo tún fẹ́ fún yín láǹfààní ẹyọ kan yìí sí. Fídíò orin wo lẹ tún fẹ́ ká rè wò? A fẹ́ lọlé agbára.
Nítorí pé Christmas la, a ti fẹ́ gbẹ́nu lé Christmas, mo ṣẹ̀ ṣe fídíò kan ni. Àti orin yẹn àti 2006 la ti ṣe, a tún wá tún ṣe ní year yìí, Jingle Bell. Jingle Bells.
Lẹ́ni gan ni ọjọ́ Kérésì. Kérésìmesì
ó mà dé o.
Ẹ̀yin ènìyàn.
Ẹ yọ̀, ẹ yọ̀, ẹ fi ijó sí i.
Jingle Bell.
So èyí tó máa fi sọ pé jingle bells, èmi wá wò pé kí la lè pè ní Yorùbá, nǹkan ní ká yí sí Jingle Bell. And funny enough, àwọn ọmọdé like ẹ̀. So àwa tún tún ṣe, a dẹ̀ ṣe fídíò ẹ̀, so òun ni mo fẹ́ ká gbọ́ báyìí.
Ó dáa.
Ẹ jẹ́ ká lọ Jingle Bell ẹ̀, ká kúkú sọ pé lẹ́ni tá à ń ṣe àyájọ́ ọjọ́ Kérésìmesì, ká lọ wo Jingle Bell láti ẹnu àlejò mi. Ẹ̀yin aráalé, mo mọ̀ pé ẹ máa gbádùn ẹ̀. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ah, ó ga jù lórí ètò lẹ́nìí, bá a ṣe ń jupá náà là ń ju ẹsẹ̀ nítorí pé inú wa ń dùn. À ń ṣe àyájọ́ ọjọ́ Kérésìmesì. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi gan, wọ́n tún kó orin Kérésì wá fún wa. Ah, ẹ kí n sọ pé kẹ́ ẹ stop náà kù. Ẹ stop, ẹ stop, ẹ stop, ẹ stop, ẹ stop náà kù fún orin òun. Ó débẹ̀ confirm ní nǹkan tí mo kàn tí mo bínú sí ni pé ẹ jẹ́ kí n wá jónú fọ́nrán fídíò òun, kájọ mọ́ kúrú, kájọ máa ga.
Má bínú sí.
Ṣùgbọ́n débẹ̀ confirm lórí wọn. Ọlọ́run á máa bá mi ràn yín lọ́wọ́.
Àmín.
À ń sọ̀rọ̀ kan kó tó di pé a lọ wo àwọn orin tá a wò tán yìí. À ń sọ̀rọ̀ nípa ìyàwó ilé àti irú iṣẹ́ tẹ̀ ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń kọ́ ẹ̀kọ́ torí ọ̀pọ̀lọpọ̀ ilé ló wà tó jẹ́ pé ọkọ lélẹ́yìí, wọn ò lè bá ìyàwó múṣẹ́ ṣe nínú ilé, wọn ò lè ran ìyàwó wọn lọ́wọ́. Wọ́n ti gbà pé àwọn ti mo rà ẹ́ ní o, mo ṣe ẹ bóyá kẹ́ tẹ̀síwájú kí n má ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ bí ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́dọ́gbọ̀n.
Ṣé rí, first and foremost, lákọ̀ọ́kọ́, ẹ má bínú. Lákọ̀ọ́kọ́, ní marriage, èèyàn gbọ́dọ̀, eléyìí gbọ́dọ̀ rẹ̀rẹ̀ sílẹ̀, kí eléyìí rẹ̀rẹ̀ sílẹ̀ ni. Nígbà tí Bible sọ pé ọkọ ló lórí aya, ó ti gbàgbé pé orí, after orí, ó kan ọrùn, ó kan ọwọ́ àtàwọn nǹkan kan.
Ó kọrùn.
Bórí bá lóun fẹ́ lọ, tẹ́sẹ̀ lóun ò rìn. So it is ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ fún rere ni, fúnra wọn ni.
ó ń papọ̀ fúnra wọn
So bí mo ṣe ń sọ lẹ́ẹ̀kan pé ìgbà míì tó ti bá ti dé láti ibi iṣẹ́, tó bá ti rẹ̀ mí gan, bàbá àwọn ọmọ yẹn á ti gbé wọn, á ti take care wọn, àwọn ọmọ wa á ti take care wọn, àwọn á gbálẹ̀. Ó máa ń jọ mí lójú láwọn kan tá a counsel recently tó ń jẹ́ pé bọ̀bọ̀ ọkùnrin yẹn lòun ò lè fọ bọ́ Since tó jẹ́ pé òun lòun gbọ́dọ̀ take care bills ilé, ìyàwó lè kó máa, and ìyàwó náà professional ń dẹ̀ pé, "Ah, ah, ladies and gentlemen, kí lẹ̀ ń sọ sà?
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́?
Ṣọ́rọ̀ lẹ̀ ń sọ yìí sà?" Yeah, get pé you are in a marriage o. Kì í, you are not, she's not your servant o. Because ó tó point kan tó ń tẹnu mọ́ pé kò ń sóúnjẹ fóun, kò ń gbóhùn fẹ́ gbóúnjẹ lọ bí iṣẹ́, kò ń sóúnjẹ fóun. Àmọ́ àbí mo ní ẹjọ́ sá, ṣẹ́yìn máa ń sóúnjẹ fúnra yín? Torí mi ń sìn yín nílé wa. Èmi mo máa ń ṣe iṣu àtẹyin o, ṣùgbọ́n kò sẹ́ni tó mọ iṣu àtẹyin sè tọkọ mi.
Tọkọ yín.
Wọ́n mọ ẹyin yẹn dín, ó ní bó ṣe máa ń dín tí ó lè jọ tèmi. Àwọn máa ṣe, wọ́n ní bó ṣe máa ń ṣe.
Specialist.
Mo ní so ṣẹ́yìn máa ń sóúnjẹ? Ó lóun ò lè sóúnjẹ.
Ládùúgbò.
Àmú ní sà ẹ̀ tí ready fún marriage o.
Marriage.
But then that does not take away the place of a woman. She understand?
Mo
Ah, ọkọ mi, mi ò lè fi ṣeré because àwọn náà fúnra wọn ń ṣe nǹkan tó yẹ kó ń ṣe, wọ́n tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ.
She understand? Èmi tí mo jóbìnrin, mo mọ̀ pé oúnjẹ gbọ́dọ̀ wà, ilé gbọ́dọ̀ tidy, bá tiẹ̀ láwọn ta ní housekeeper. Ilé ṣáà gbọ́dọ̀ tidy, oúnjẹ gbọ́dọ̀ wà lásìkò. Kò gbọ́dọ̀ sí time tó jẹ́ pé ọkọ ebi ń pa mí, kò sí nǹkan tí mo fẹ́ jẹ, àbí kí ló tún kù tó yẹ kóbìnrin ṣe ń lé, àbáwọn ọmọ ń dọ̀tí, wọ́n gbé kunlé mú, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Tó ń ṣe nínú Ṣẹlẹ̀.
Even tọkùnrin tọ́lọ́run bá bless wa, that's one thing I say to people, tí Ọlọ́run bá bless ẹ tó ní ọkọ tó wà understanding, tóun náà dẹ̀ ń try láti meet ẹ halfway, má fàyọ̀ fọ́ o.
Má fàyọ̀ fọ́.
Ẹ má jẹ́ ká fàyọ̀ fọ́.
Ẹ mọ́ fàyọ̀ fọ́.
Because tá a bá lọ síta, tá a bá rí báwọn ọkùnrin míì ṣe ń ṣe, ah, you will be shocked to. So it does not take away. In fact, tí bá jí, tí bá bá tó ń ṣe gbogbo, "Ah, thank you so much," ìgbà míì ní sọ thank you pé kórè wọn má bàa wú.
Wọ́n ti ń gbọ́ báyìí nísìnyí.
But later but later wọ́n ní, "Ah, thank you so much.
Ṣùgbọ́n ó dùn mọ́ yín nú.
Ah, ẹ ti jẹ, ti jẹ." Wọ́n ní àwọn ti jẹun. In fact, àwọn ti sóúnjẹ, wọ́n á ti sóúnjẹ, wọ́n sì mú oúnjẹ sè. She understand? But then èmi náà gbọ́dọ̀ meet wọn halfway. There are so many things tó ń sọ pé obìnrin ò gbọ́dọ̀ dá sí, tó jẹ́ pé àbí tí wọn kì í rò pé obìnrin lè dá sí, àbí àlọ́pọlọ débẹ̀.
Yẹ kó dá sí.
But tó yẹ pé tí wọ́n bá sọ bí láti ibi iṣẹ́ tí n bá fún èmi náà yá àwọn ọlọ́pọlọ, máa yá wọn ní sense díẹ̀, èmi náà sọ nǹkan tí mo pé fi à tẹ bá ṣe báyìí, bros mi, ẹ máa lọ há o. Èmi náà dé ìyá wọn ní So iron is sharpening iron ni.
One chance ni o.
And ìrẹ̀lẹ̀ lèèyàn fi ń ṣe marriage, kò ń ṣe lọ́dọ̀ obìnrin nìkan, pẹ̀lú ọkọ náà. Ìrẹ̀lẹ̀ ni o.
Pẹ̀lú ọkọ náà.
No, ọkùnrin náà, ọkọ náà gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀ torí o ò fẹ́ àbúrò ẹ̀. Tó bá easy ni wàá fẹ́ àbúrò ẹ̀. Ọmọ èèyàn kan ló fẹ́. You are come, she's ń bọ̀ láti background kan. So ẹ̀ẹ̀mejì máa wá jókòó pọ̀ ní pé wá, we have to make this work. And how do we make it work? We have to be humble in our heads.
Ká jọ máa reason together.
It's an intentional decision. As in pé mo dìídì, kò ń ṣe pé mo ṣe mistakenly o, mo dìídì fẹ́ nírẹ̀lẹ̀ pẹ̀lú obìnrin yìí ni. Mo dìídì fẹ́ nírẹ̀lẹ̀ pẹ̀lú ọkùnrin yìí ni. Ṣé understand ma?
Ó yé mi.
So bó ṣe rí nìyẹn. Because a lot of, tí a bá wá gbogbo nǹkan tó ń, tí a bá fẹ́ jókòó, tí a bá fẹ́ rò dáadáa bí alẹ́ ran ara, nǹkan tó máa ń fa problem nínú ilé ni ìgbà tọkùnrin bá ní èmi lọkùnrin, I'm the man, I'm not going to apologize. Kí obìnrin náà wá ní kí ni tó bá wọn ẹ̀kọ́ ojú ọkùnrin, head of fish, I will not apologize. I am the head of fish. Èmi náà ní apologize. Ibi tí problem máa jọ ń wà nìyẹn. But nígbà tọkọ bá ní àbí tí ìyàwó bá ní nǹkan tẹ́ ṣe dùn mí, tọkọ náà dẹ̀ wà available to listen, tó meet obìnrin yẹn halfway, àbí tọkọ náà bá dẹ̀ ní, "Ah babe, nǹkan tó ṣe rèé o," tó dẹ̀ tí mo dẹ̀ like o, tó yẹ, "Ah, kí ni mo ṣe?
Problem máa set in.
Mi dẹ̀ mean ẹ bẹ́ẹ̀." Ṣe pé problem ti solve?
Ó ti solve tí ò pẹ́.
Bó bá ṣe sọ ìbóye dùn nìyẹn o.
Ó dùn gan. Ó dùn gan, ó dùn gan.
Èṣù ó lágbára, kò ní gbàlà.
Ní gbàlà.
Á sọ nǹkan kékeré, á sọ di ńlá.
Ńlá.
So if we can, everything, I trace it back to humility. Bẹ́ẹ̀ bá wá bá mi, Sister Ọlátẹni, Sister Jùmọ̀kẹ́, ẹ ṣe nǹkan tó dùn mí o. Ah, tèmi náà wá ní, ah, tèmi náà wá lọ́pọlọ ni o, tí mi bá ní o ṣe máa ní mo ṣe nǹkan tó dùn ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bọ́n ṣe ń ṣe ni.
But tèmi náà bá calm down, sọ ní, "Ah, kí mo ṣe fún yín, sister mi?" To the glory of God, I'm not saying of all the time, so because bí mo ṣe rí pẹ̀lú àwọn ọmọdé tí ò tó mi náà rè.
Àwa jọ sọ.
Because sister mi bá máa lọ heaven yìí sí ìlànà tí mo.
Bẹ́ẹ̀ ni. Èmi tí ẹ máa ń sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn.
I try to do it even pẹ̀lú àwọn ọmọ kéékèèké àtàwọn ọmọ tí ò lè tí ò tí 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 wọ́n tó mi. Máa sọ fún wọn, "What did I do? I'm sorry, I hope I did not hurt you with what I said the other time."
Ṣé mi ṣẹ́ ẹ́ ṣá?
So ìrẹ̀lẹ̀ ni o. Ẹ̀hẹ̀n. It's humility.
Ẹ ṣe wọn Ọ̀rọ̀ kan dẹ̀ tún leléyìí ẹ, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, ẹ jẹ́ ká mú dání. Tí àwa tá wà nínú ìgbéyàwó, tá a bá lè ní irú nǹkan tí àlejò mi sọ yìí, inú ilé gan á máa dùn. Tí ọkọ bá sọ pé a ò dẹ̀ ṣẹ̀ mí, tí ìyàwó dẹ̀ lè sọ pé, "À, ẹ má bínú, mi dẹ̀ mọ̀ pé mo ti ṣẹ̀ yín." Láàárín ọ̀rẹ́ sọ̀rẹ́, tó ọ̀rẹ́ bá sọ pé a ò dẹ̀ ṣe nǹkan tí mi nífẹ̀ẹ́ sí, tí ìwọ náà dẹ̀ lè sọ pé, "À, mi mọ̀ pé kíní yẹn ó ti dùn ẹ́ tó tó báyìí." A dẹ̀ máa rí pé gbogbo ẹ̀ á dẹ̀ máa dùn, a máa dán mọ́rán yín mọ́rán yín. Àlejò mi, ẹ wò, ẹ sì tún padà bọ̀ lẹ́ẹ̀kan sí láti wá tún bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó yìí. Ṣùgbọ́n ká tó mú ètò tèní yìí wá sí ìdánudúró, kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ lẹ́yìn Jingle Bell nípa ti orin tiyín?
Ah, à ń ṣiṣẹ́ tó pọ̀ because mo fẹ́ gbé EP mi jáde. Mo fẹ́ ní drop, mo kàn rántí pé lè fún mi ní ṣíkó. Mo fẹ́ gbé EP mi jáde, semi album. So but after Jingle Bell yẹn sìn, mo wò pé tó bá ti di bí January àbí February wà tí make up mind wa.
EP yẹn wá tó track mélòó?
A tó track bí seven.
Kí ló dé tó fi jẹ́ EP lẹ wá pè tẹ̀ kúkú fi ṣe full album?
Full album. Because orin tó wà nílẹ̀ gan ti tó seven. Ìyẹn ló ń bá mi fà lọ́wọ́lọ́wọ́ báyìí. So tí n bá, so mo ṣe orin kan pẹ̀lú Fọlábí Noel. Òyìnbó làwọn máa ń kọ.
Òyìnbó ni wọ́n.
Wọ́n ń kọ Yorùbá rárá.
Wọ́n kọ Yorùbá.
So òun ni mo la fẹ́ gbé jáde ní January. Orin yẹn tiẹ̀ ti ready sí pé, but mo wò pé since tó jẹ́ pé period Christmas rè, jẹ́ ká drop Jingle Bell remix.
Ìgbà wo lẹ wá fẹ́ kọ wákà pẹ̀lú Ọlá, olóòtú ètò ìjíròrò òwúrọ̀ tá a jọ ń jíròrò yìí báyìí?
Mo wà fún yín. Ṣé bá ń gbọ́, I dey for you. Mo wà fún yín anytime tẹ́ bá ti need mi.
Ó dáa, kò sí wàhálà.
Ready. Mo ready.
Inú àwọn EPs yín tẹ̀ sọ yìí nsìn, àwọn orin, kí ni àkórí àwọn orin bíi mélòó kan tó ti wà nílẹ̀?
Waka Gospel wà ńlẹ̀, You Do Well wà ńlẹ̀, Títí Láí wà ńlẹ̀.
Ẹsẹ̀ tí rán mi létí. Wọ́n sọ pé a máa gbọ́ lára Títí Láí, àsìkò mi sì ti sáré lọ. Ó yẹ sáré kọ Títí Láí díẹ̀ fún wa ká tó dágbére lórí ètò lẹ́nu.
For your faithfulness, We really don't deserve. And for the air we breathe and the gift of life. For the peace you give, our money cannot pay for. Ẹ̀yin ni àwa yóò máa yìn o, torí lẹ́yìn rẹ̀ o, kò sẹ́lòmíràn mọ́ fún wa.
Kò sí o.
Ìfẹ́ rẹ̀ kò máa láfiwé. Títí láé, títí láé, Olúwa, ẹ̀yin ni àwa yóò máa yìn. A ò lẹ́lòmíràn mọ́ lẹ́yìn rẹ̀, Olúwa. Títí láé, títí láé, Olúwa, ẹ̀yin ni àwa yóò máa yìn o.
Bẹ́ẹ̀ ni, títí láéláé Olúwa, ẹ̀yin náà la máa yìn, ẹ̀yin náà la máa gbéga.
Yes, sir.
Ní àyájọ́ tèmi gan tó tún jẹ́ ọjọ́ Kérésìmesì, àlejò mi, torí àsìkò wa ti sáré, ẹ bá mi sọ ibi tí àwọn aráalé tí wọ́n ti lè bá yín pàdé. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣe bá yín sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ fẹ́ pè yín kẹ́ ẹ tí wá kọ wákà fún wọn nínú ilé ìjọsìn tiwọn. Ẹ bá mi sọ àwọn ibi tí wọ́n ti lè bá yín pàdé
Ẹ lè rí mi lórí Facebook, Jùmọ̀kẹ́ lórúkọ page ẹ̀, tá kàn ti tẹ Jùmọ̀kẹ́, ẹ rí mi bẹ̀. Lórí Twitter, The Jùmọ̀kẹ́ Music.
The Jùmọ̀kẹ́ yẹn.
THE Jùmọ̀kẹ́ Music, ẹ máa kọ́ pọ̀ ni o. Then lórí Instagram, The Jùmọ̀kẹ́ nìkan ni, The Jùmọ̀kẹ́. Ẹ dẹ̀ lè tẹ The Jùmọ̀kẹ́ Music náà torí méjèèjì la ní, nítorí àwọn ọmọ burúkú tí wọ́n hack account. So a ṣí èmi ìbọ̀dẹ́ ẹ lè pa lórí Instagram, The Jùmọ̀kẹ́, The Jùmọ̀kẹ́ Music, ẹ rí mi ń bẹ̀.
Ẹ ṣeun àlejò mi, ẹ ṣeun. Mo sì ti sọ lẹ́ẹ̀kan náà pé ṣé tí n bá tún pè yín wá, ṣe máa dáhùn?
Máa wá, ó yẹ kẹ́ tí mo bá yín náà.
Mo ti mọ̀ pé ẹ máa wá.
Máa wá.
Mo ti mọ̀ pé ẹ máa wá.
I love your show.
Ẹ ṣeun gan.
I appreciate what you do here. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún life yín.
Ẹ ṣé.
Every time tí wọ́n ti wá sí interview yẹn, máa ń fọkàn mi balẹ̀. Bí ẹ máa ń wọ̀n mi pé ẹ má sọ òyìnbó ń bí o. But then I really love to be here with you.
Mo máa ń rán yín létí pé ọmọ Yorùbá àtàtà ni mí.
Ọmọ Yorùbá ni mí.
Ẹ ṣeun gan ni, ẹ ṣeun.
Thank you, sis.
Ṣeun, àdúpẹ́.
I'm grateful.
Ẹ̀yin aráalé, ó ga jù òun ní ká jẹran pẹ́ lẹ́nu òǹfà òfun kọ́, ìyẹn ò jẹ́. Bíbí àti àlejò mi àtijọ́ ń jíròrò látòórọ̀, à ń fi ọ̀rọ̀ àfi ń jomi tó rọrọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, a tún ń dára wa lẹ́kọ̀ọ́, a sì tún múnú ara wa náà dùn náà ni. Ẹ tèmi tí ń lọ sí òpin náà nìyẹn. Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi. Tẹ́ bá ní ìpolówó ọjà kan tàbí méjì, tàbí tẹ̀yin bá dàbí àlejò mi Jùmọ̀kẹ́ tí wọ́n wà lórí ètò pẹ̀lú mi lénìí, tẹ́yin náà fẹ́ wá darapọ̀ mọ́ mi, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Facebook, Instagram, Twitter, YouTube. Ẹ lọ subscribe lórí YouTube mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Gbogbo handles wa pátápátá náà la wà. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí gbogbo èèyàn olólùfẹ́ mi ẹ̀ tẹ́ ń bá mi darapọ̀ lójoojúmọ́ pé Merry Christmas. Ọdún ayọ̀ náà la máa ṣe láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ṣe Waheed, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú fọmọnìyàn ṣe Táíwò, mo kí ọ kí ọ, editor mi pàtàkì pàtàkì, olójú èdè arẹwà Olúrántí, wọ́n ń kí ẹ náà ní wípé a kú iṣẹ́ takuntakun. Jẹ́ bá kí HR ṣe jẹ́ ní ẹ jẹ́ kí ọ̀gá mi nílùú Oǹdó, ọ̀gá mi, mò ń kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun, a kú fọmọnìyàn ṣe. Mo sì tún kí ọ̀gá àgbà pátápátá pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ó máa ṣe púpọ̀ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Kí ìdùn púpọ̀ ṣókí lọ́bẹ̀ oge àti ń dágbére lẹ́rìn náà ni. Tó bá tún máa fi dòwúrọ̀ lọ tá a máa tún fi pàdé. Ẹ wà nínú àlàáfíà, ẹ máa ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì. Ire o.